Tó kọjá níbi tí àwọn olórí agbégilódò ti lọ bá Kábíyèsí Ọba Lápìtẹ́ nípa wàhálà tí àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n dá sílẹ̀. Balógun ní, ó rántí bí wọ́n ṣe sọ̀rọ̀ sí àwa náà ní ọjọ́ tí a lọ bẹ Olókòtó kí ó bá wa náà wá nǹkan. Ṣé ẹ wá rí i pé ohun tí àwọn ará àtijọ́ rí rèé tí wọn ò fi fẹ́ kí ọba máa sáré owó, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Ẹni tó kọ àgbààyà kò lè yan ọmọdé ní ọ̀rẹ́. Gbogbo ìgbèríko ti dàrú, àwọn ọlọ́pàá ti ń da gbogbo ará oko ríboríbo. Wọn ò kúkú rí àwọn oníbọn tó ń kiri inú igbó mú. Àwọn àgbẹ̀ lásán ni wọ́n ń dà láàmú dípò kí wọ́n wọ inú igbó lọ. Inú abà ni wọ́n ti ń wo iye ẹran tó wà nínú ìsasùn. Gbogbo baálẹ̀ jí dé ààfin láti wá jẹ́ ìpè ọba. Agbádá ńláńlá ní ọ̀pọ̀lọpọ̀ wọn fọ́ sọ́rùn. Ìta ní gbàgede àárín ààfin kan ni ọba ní kí àwọn baálẹ̀ náà dúró sí, kò sí ìjókòó níbẹ̀. Àwọn kan kọ́kọ́ lọ wá ibi jókòó ní ọ̀dẹ̀ òde gbọọrọ nísàlẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọba sì yọjú sí wọn ní ọ̀dẹ̀ òde lórí òkè pẹ̀tẹ́ẹ̀sì, gbogbo wọn sáré bọ́ sí ìta gbangba. Wọ́n ké káábíyèsí o. Lápìtẹ́ kò tilẹ̀ dá wọn lóhùn.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ọ̀rẹ́ yín ni. Ọ̀rẹ́ mi.
Yà pé o dárúkọ ẹ, ó dẹ̀ kó dárúkọ ẹ láti bẹ̀rẹ̀. Ẹ ò lè mú wọlé báyìí sí náà.
Nípa ti oyè.
Pípa ìwà parí.
Ó rújú pọ̀, ó yọ sùtì ètè sí wọn. Ó ní ṣé ẹ̀yin ọ̀dẹ̀ òpònú gbogbo tí a ní kí ẹ máa ṣàkóso ìgbèríko náà nìyí? À, irú kí lèyí? Ọ̀rọ̀ tí Lápìtẹ́ sọ yìí ya gbogbo àwọn baálẹ̀ lẹ́nu débi pé wọ́n ń gbọn orí tí wọ́n sì ń fi ẹsẹ̀ janlẹ̀. Báwo ni ọba ṣe lè máa pe irú àwọn ní ọ̀dẹ̀ òpònú? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ni àwọn jọba yìí lọ lọ́jọ́ orí. Ẹlòmíràn sì ti wà lórí oyè baálẹ̀ yìí ó lé ní 20 ọdún. Kí ni àwọn ṣe? Kò tí ì fi ẹ̀sùn kankan kan àwọn, kí àwọn sọ ti ẹnu àwọn ná kí ó tó máa bú àwọn. Ariwo kíkùn ìmẹ̀hónú yìí ń pọ̀ sí i. Lápìtẹ́ wò wọ́n tìkatẹ̀gbin, inú wọn.